Ẹ sọ̀rọ̀. Ó ga gan ni o.
Hello, Mr. Lati. Ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré sọ̀rọ̀ because I'm about to go out now.
Take your time.
Quickly, I just want to buttress what the last speaker said.
Ibi tórúkọ ẹ̀ ti yọ yẹn nìkan náà ni.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè before the okay, ẹ ṣé gan ni.
Go on, go on, go on, go on.
Thank you very much. Good morning, good afternoon, everywhere, everybody. Gẹ́gẹ́ bí nǹkan tí the last speaker sọ, that's exactly what I think he is a lawyer or he has a affiliation with law. Ní there's no such provision in the Constitution of Nigeria pé èèyàn kan ló lè ṣe DNA or èèyàn kan kọ́ ni ò lè ṣe DNA. However, there is something similar to that tó wà nínú Child Rights Act, but Child Rights Act is the kò ní power enough tó nǹkan tó wà provided nínú Constitution Nigeria tó back bàbá. Customary law, which is going to be the grundnorm, the nǹkan tó basis tó máa fi judge the nature of marriage tí Wùnmí ní pẹ̀lú olóògbé, ó cover bàbá. Just the same thing tí the way tí the last speaker ṣe explain ẹ̀, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Nǹkan tí àwọn Fálànà tó ń try láti ṣe pẹ̀lú Wùnmí, wọ́n fẹ́ push because ọ̀rọ̀ yìí ti wáyé rí ní platform kan that one of their àwọn tó ń parọ́ fún Wùnmí, tó ń jẹ́ kó máa feel pé ó ní case, tó wá tó ń sọ̀rọ̀ nípa, à ń sọ̀rọ̀ nípa power tí bàbá ní as olórí ẹbí láti lè béèrè, láti lè sọ pé ok, ọmọ yìí ṣọmọ ọmọ mi ni ọ kò ń ṣọmọ ọmọ mi. Ó ń sọ̀rọ̀ nípa Dáúdù. Olórí ẹbí ló máa tọ́ka sí Dáúdù. Olórí ẹbí òun ló máa fi òǹtẹ̀ tẹ̀ ta ló jẹ́ Dáúdù, ta ni kò jẹ́ Dáúdù. And òfin Nàìjíríà as tó ṣe wà nínú constitution wa tó cover bàbá, ó fi àyè yẹn lẹ̀ fún bàbá torí pé ọmọ ẹ̀ ò sí mọ́. So bàbá ní all the rights. I haven't said that, if tó bá possible, sir, mo fẹ́ kí a reduce the, because ọ̀rọ̀ yìí already ó ti wà ní court, so tá bá dẹ̀ ń deliberate too much on it, nígbà míì kò dá kéèyàn máa preempt kí ni ó máa jẹ́ outcome court. Ká má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ó tiẹ̀ ti certain ni pé kinní kan àbí kò certain. Ẹ jẹ́ ká fi lọ́dọ̀ tiwa, ẹ jẹ́ ká fi ọkàn sí pé ó máa ṣeé ṣe, but at the same time, ká má máa sọ bí ẹni pé a ti mọ àti a fẹ́ máa là lé court lé, torí pé discretion adájọ́. Matter yìí is a new one, ó dẹ̀ máa wà very very interesting. So ó máa dàbí precedent ni ní Nàìjíríà, because mi rò pé case kankan ti wáyé nípa afẹ́ ṣe DNA, àṣe DNA, kó wá jẹ́ pé bàbá ọmọ tó ti kú, bàbá bàbá ló wá fẹ́ ló fẹ́ conduct ẹ̀, ó wá di matter, ó wá di big case tá a wá gbé lọ sí court. So àwọn Fálànà náà wọ́n ń dúró de angle yẹn ló ṣe ń sọ pé kọ́mọ yẹn má ṣe DNA because ó fẹ́ lọ slug it out ní court. So mo dẹ̀ like I once advised Baba's team that wípé ó máa káwa prepared pé it's going to take a long time, because tí wọ́n bá da ní bíbáyìí, tó bá go against what dem Falana tó bá nǹkan tó bá go against what they want, wọ́n máa take it to the next court, that's a higher court, títí tó máa fi dé. Ó ṣeé ṣe kán ti matter DNA dé Supreme Court because it's new ní irú matter yìí. I mean, it's going to probably be a precedent case ní Nigeria. So to that extent, gbogbo irọ́ tó ń pa fún pé bàbá ò ní right yẹn is a lie. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. There is nothing like that. Kò sí irú òfin bẹ́ẹ̀ yẹn nínú constitution Nigeria. So bàbá dẹ̀ ní every right as olórí ẹbí. Ìyẹn ló ṣe jẹ́ pé níjọ́ tí wọ́n lọ fẹ́ lọ́nà tán gbà fẹ́, bó tilẹ̀ jẹ́ pé bàbá ò wà prepared, kò kówó dání nígbà tí wọ́n máa fún bàbá lówó, wọ́n sọ pé kí Mohbad sanwó orí Wùnmí, bàbá ẹ̀ náà ní kó kówó fún. So bàbá dẹ̀ ló sanwó orí Wùnmí. So bàbá lẹ́nu. Ìgbéyàwó tó ṣe pẹ̀lú Mohbad kì í ṣègbéyàwó me and my husband, ìgbéyàwó me and my husband's family ni. So if she doesn't have all the powers she's abrogating to herself or they are giving her with the nature of marriage she had with Mohbad.
So that's ẹ jẹ́ yẹn ni ó jẹ́ kí n sáré ni I was so eager to come up and clarify that pé kò sí gbogbo irọ́ yẹn náà, wọ́n kàn ń tanra wọn ni. Ẹ má jẹ́ ká máa agitate. Nǹkan tó important méjì péré ni. Àkọ́kọ́, irú ikú wo ló pa Mohbad? We want to know and we must know. Kò kú, wọn ò yìnbọn pa, kò kú ikú accident, kò rẹ́ pé ó wà lọ́spítù, ó rẹ̀ wá kú sọ́spítù, ilé ló kú sí. So they must tell us kí ni nǹkan tó pa, kí ni circumstances tó surround ikú ẹ̀, àwọn tó dẹ̀ wà ń bẹ̀ 72 hours, 48 hours, 24 hours before kó tó kú. Ó ṣe pàtàkì kí wọ́n wá sọ fún wa kí ni nǹkan tó pa. Ẹlẹ́ẹ̀kejì, DNA, because bàbá bàbá ọmọ ní reason láti doubt pé ṣé ẹ̀jẹ̀ òun lọmọ yẹn. So those are the two most important things tó yẹ kó jẹ wá lógún. Now, ìkẹta tó máa wá jẹ́ kẹ̀kẹ́ tó máa ti méjèèjì yìí, òun ni owó.
Ẹ bá tap ẹ jọ̀ọ́, ẹ bá Pa tap, ẹ pa tap screen yẹn.
That's the third most important. Òun ni ó máa ti the first two tá a máa fi débi tá à ń lọ. So gbogbo èèyàn kan sọ pé wọ́n kò ní ṣe DNA yẹn, distraction ni. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ kọ́ máa, but òfin tó ń kò tì yẹn, òfin irọ́ ni tí kò tó máa ní wípé bí ìgbà téèyàn wọ́n fẹ́ kó ṣìṣe, òun náà dẹ̀ fúnra lára ẹ̀ ó fẹ́ ṣìṣe. So ẹ jọ, nǹkan tí mo fẹ́ tí mo sáré wá sókè pé kí n sọ nìyẹn. Ṣé gan ni.
Thank you. Àyànfẹ́. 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 Akọ aku capture àbí?
Acupuncture.
Ah, Mr. Lati, ẹ kú
One second.
Acupuncture.
Capture.
Okay.
Wọ́n ti
Ẹ àǹtí àǹtí Ẹ jọ̀ọ́, ṣé mo yìí Homicide case là ń sọ.
Network ló já mi lẹ̀ lẹ́ẹ̀kan ni. Mo dé bus stop, network ó já mi sílẹ̀, mo sọ pé if that is the case.
One minute.
Ṣé wọ́n lè link ẹ̀ mọ́ gbogbo àwọn nǹkan tí Wùnmí sọ, ipò fi mọ̀ bóyá àtìkan táwọn witnesses tó wà pẹ̀lú Wùnmí nínú mọ́tò sọ ipò ọmọ yẹn ní òun kọ́ lòun ní ọmọ yẹn, ìkọ̀ọ̀kan bẹ́ẹ̀ pé tó bá pa mí, tí Wùnmí sọ pé ẹ ikú tó yẹ, ṣé wọ́n lè link ẹ̀ náà láti fi ṣe pé láti fi ní òkè wọ́n fi demand fún DNA, ikú àwọn fẹ́ mọ nǹkan tó pa bọ̀bọ́ yẹn, torí ní ibi tẹ́mi wà yìí, wọ́n lè link ẹ̀ mọ́.
Náà lè link ẹ̀ mọ́, báwo náà lè link ẹ̀ mọ́, kò sí wọn.
Níbi tẹ́mi wà, wọ́n máa ń fi kẹ́rìtì mọ́.
Àwo bí ẹ ń sọ̀lù, ẹ ń sọ̀lù tó ṣiṣẹ́ bí ń bolẹ̀ wà.
Yẹn ní kó tó ṣe ń bí àǹtí yẹn nìyẹn, jẹ́ ká àǹtí yẹn dáhùn ẹ̀.
Ẹ bí èmi gan lè dáhùn ẹ̀ mo gan, èmi gan is a very simple question.
Ẹ jẹ́ kí n kàn sọ one line. Àwọn ọlọ́pàá ni wọ́n tí
Alright. Àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́.
Àwọn ọlọ́pàá ni wọ́n refuse láti look in that direction.
Wọ́n á dá fún yín náà.
Àwọn ọlọ́pàá ni wọ́n gbúdọ̀ establish ẹ̀.
Àwọn ọlọ́pàá ló máa need gbogbo information yẹn, wọn ò dẹ̀ béèrè.
Àwọn ọlọ́pàá gangan gangan gangan.
Wọn àwọn wèrè kan wá.
Ah, kò dẹ̀ sí, just ẹ kàn pé bí Leila ṣe correct wa pé ká máa wà careful tá a bá ń sọ̀rọ̀ pé kínní, but tí wọ́n bá fa gbùrù, kò sí, tó bá yá wọ́n sì máa dé ojú ibẹ̀ yẹn gangan gangan. So ti DNA tó wà ní court nsìn, paternity ni, kò tí ì ṣe motive. DNA tí wọ́n lọ ń ṣe ní court nsìn ti paternity, wípé ṣé lóòótọ́ ni wípé Mohbad ló ní ọmọ yẹn, àbí ó fẹ́ force ọmọ yẹn, ó fẹ́ fi scam Mohbad ni. Kò ń ṣe ti motive. Ọlọ́pàá gangan ló máa establish ti motive yẹn. In fact, mi rò pé àwọn gan need àti gba, ok, bóyá tẹ́ bá tiẹ̀ máa gba court order gan, it's not a public thing. Ọmọ bọ́ ṣe máa lọ gbà lẹ́yìn àbí kan láti ọlọ́pàá ni ló máa link motive pẹ̀lú DNA ti bí èyí tó wà ní court sí ti paternity ni mà.
Tọ́tà ń sọ fún ọ nìyẹn jàre. God patient. Àyànfẹ́ ṣó sọ̀rọ̀ ni. Ah, bóyá
Bóyá Sister Àyànfẹ́, bóyá wọ́n busy ẹ.
Bóyá sọ̀rọ̀ God patient.
Ẹ káàsán. Ṣé ẹ rí, tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá wá ṣiṣẹ́ ni, case òun ló simple jù fún wọn láti gbà.
Very simple. Ada fún very simple case.
Very simple case. Torí èèyàn Wùmí ló wà gbogbo time within 12 hours, 24 hours, 72 hours, gbogbo hours náà fi tó wà nínú 60 seconds make one hour yẹn, Wùmí ló wà ń bẹ̀, ó wà ń bẹ̀ tí. And this particular same girl came outside to said she know what killed her husband.
But she will never say anything. Ẹ wo statement yẹn gan lásán, ó tó láti pé kán mú kán tiẹ̀ kọ́kọ́ tì mọ́lé ná, pé ó tiẹ̀ jáde gan pé ó sọ, ó ní òun mọ nǹkan tó yẹ pé ó pa Mohbad, pé ṣùgbọ́n òun ò ní jáde. Ah ah, abba, who does that? Who does that? Àwọn ló ń ṣerú ẹ̀? Àwọn ọlọ́pàá mọ, wọ́n mọ in and out case yìí, but I don't know the reason why they don't want to do their job. I don't know, maybe it's Wunmi that is paying their salary. I don't know. Lẹ́yìn Wunmi, mi mọ̀ bóyá àwọn bàbá wa Tinubu mọ́ ládìbò fún wọn nígbà, torí kò yé mi, ọ̀rọ̀ case yìí ò yé mi, because kánípà àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn ni, kò lè fún àwọn, kò lè fún, even though kò lè fàyè gba kíní justice for Mohbad kó jẹ́ pé wọ́n máa pín sí team, kò lè fàyè gbà. Tó bá pẹ́ àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn ni, kò ní sí nǹkan tó ń jẹ́ team Wunmi, team bàbá, team kíní kan, kò ní sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀, because this case is a straightforward case. Èèyàn sọ̀rọ̀, èèyàn sọ jáde, ó ní, "I'm going to end your career." Ó dẹ̀ múṣẹ́, ó dúró tì í pé òun máa end career ẹ̀ lásán. That one gan lásán gan, ó ti ẹ̀ ti ó ti Wùmí ti para ẹ̀ náà níbi ibẹ̀ yẹn. Ó sọ̀rọ̀ jáde, kò pé 24 hours, you said you will end his career like lifrosh. Ó dẹ̀ end the career ẹ̀ lóòótọ́. You said it and you do it. So what are you now telling me pé kì í ṣọmọ yìí ló pa á? Kí wá ló ń jẹ́ team Wùmí? Kí ló ń jẹ́ team kinní kan? So fún àǹfààní gbogbo àwọn tó ṣì ń jáde tó ń sọ pé ẹ kinní kan, igbá kan ló ṣe kinní, let me tell you something: power is not forever. Agbára ò kì í ṣe títí lọ láéláé. In as much power tó jẹ́ pé kì í ṣe pé ẹni yẹn ló create heaven and earth, tó jẹ́ pé Ọlọ́run ló create heaven and earth, and tó dẹ̀ jẹ́ pé ayé yìí, àwa kọ́ la máa lò gbó, ayé ló máa ń lo èèyàn gbó. Power is not forever. Definitely one day there will be a day, ọjọ́ kan bí eléyìí, there will be a day tó jẹ́ pé ilé ayé máa yí, àṣírí Wùmí á dẹ̀ tú. Wùmí ò lè gbé ṣé ní case Mohbad tí mo mọ̀ yìí, tí mo ń wò yìí, Wùmí ò lè gbé jẹ scot free, ò lè gbé jẹ. The case just be like pé ẹ kàn ní sùúrù fún pé kó jẹ́ pé ọwọ́ agbára wà lọ́wọ́ yín kó tó di pé ẹ pa ọmọ yẹn ni. Ẹ ní sùúrù kó jẹ́ pé ẹ̀yin alágbára set tiyín lẹ wà lórí oyè kó tó di pé ẹ mú ọmọ yẹn balẹ̀ ni, torí if not, kò yẹ kó case yìí kò ń ṣe nǹkan tó yẹ pé èèyàn kàn ń stress, tẹ́ pé ó ń fọyàn lórí, tẹ́ pé ó ń ṣe in as much tẹ́ pé àwọn ọlọ́pàá kì í ṣe pé àwọn ọlọ́pàá, kì í ṣe pé wọn ò kàwé lórí oyè, kì í ṣe pé wọn kò ń ṣe pé jẹgúdíjẹrá náà bá dórí oyè, in as much tẹ́ pé ìwé náà gbé dé orí oyè. This case is very simple, very simple case. Òun lẹ̀ ń ṣe yàmàyàmà lórí. Even investigation you people did not do. Ilé ibi tí incident ti ṣẹlẹ̀, ẹ̀ ti bẹ̀. Wọ́n ní àdúrà gbé àdúrà ẹ̀ bam for you to be even asking that bàbá wọ́n mà ní ọmọ yín mà ní, wọ́n mà ní ọmọ yín mà ní. Ah, this thing is, as in, this thing is just irritating, it's getting irritating, wàláì. Torí àìjẹ́ bẹ́ẹ̀, Tọ́lání ní voice note, Tọ́lání, mo kàn tẹ̀ ṣe ń reason voice note yẹn dè ní. Tọ́lání fúnra ẹ̀, ó jókòó fúnra lára ẹ̀, ó sọ pé this man know nothing about the death of his son. Òun fúnra ẹ̀ sọ jáde, ó ní ọmọ yóò mọ, ó ní bàbá ò mọ nǹkan kan. Ó tún sọ fẹ́ nìyẹn pé tó bá jẹ́ pé ẹ̀yin ni wọ́n parọ́ mọ́, ó ní tó bá jẹ́ pé ẹ̀yin ni wọ́n ń parọ́ mọ́, ó ní báwo ni ara yín á ṣe rí? Ó ní ara máa ta yín náà. So definitely police cause all this. Police ló fa gbogbo team Wunmi, team justice, àwọn ló fà because they did not do their job, they did not do anything. And I don't know the reason why they did not want justice for Mohbad. I don't know, maybe Mohbad have already offended you before, I don't know. Mi torí mi ìmọ̀ reason why. Bàbá yẹn ní pé kí ló pa ọmọ òun, ó ní kẹ́ ó lò fẹ́ mọ ikú tó pa ọmọ òun. Èèyàn pa ọmọ ẹ̀, okay, fine, ó ti pa ọmọ ogún ọmọ yẹn, ó tún òkú ẹ̀ mọ́wọ́, ó tún lọ fọlọ́pàá gbé, ó tún lọ fọlọ́pàá èèyàn tó sọ pé òun mọ 100% assurance nǹkan tó pa Mohbad, ó tún lọ fọlọ́pàá gbé ẹni tó jẹ́ pé ogún Mohbad tún wà lọ́wọ́ ẹ̀ nínú same police station kan náà, nínú same police station kan náà. Okay, like, okay, hospital tó ní wọ́n ti pé wọ́n fún ọmọ yẹn ní death certificate, pé wọ́n issue death certificate fún Wùmí. Hospital tó ti ní wọ́n ti issue death certificate fún Wùmí.
Adenuga, you To dey mute.
Hospital tó ti ní wọ́n ti issue death certificate fún mi, ṣé Mohbad kú sínú hospital yẹn ni? That hospital, ṣé Mohbad, ṣé inú hospital yẹn ló kú sí ni? Kí ni reason why tó fi
Adenuga, can you mute?
At least ṣe bí wọ́n sọ pé wọ́n ní ó kú sínú hospital yẹn. Wọ́n ní pé ṣe ló wọ́n ní dead on arrival náà gbé débi bẹ̀. Wọ́n dẹ̀ issue death certificate fún Wùmí. Kí ni reason why tán fi fún Wùmí ní death certificate? Kí ni nǹkan tó ṣe sí Mohbad lára tán fi issue death certificate fún Wùmí instantly nígbà tán gbé lọ gbé yẹn? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló pa wọ́n pọ̀ tán fi fún ọmọ yẹn ní death certificate? That hospital Sef wọ́n need àti ṣe investigation. Better thing, bóyá kárara involve àwọn DSS nínú case, torí a mọ̀ pé àwọn ọlọ́pàá àwọn wọn ò fẹ́ ṣe anything. Wàláì, they don't want to do anything, and I don't know the reason why they don't want to do anything. Kò yé mi. Ṣé bí wọ́n ṣe máa pa ìlú Èkó yìí náà ni, ìlú Èkó yìí náà ni, Èkó yìí náà ni gbogbo ẹ̀ náà ti ń ṣẹlẹ̀. Ọmọ ọlọ́mọ, ọmọ tó bá yẹ pé ọmọ yẹn ti mọ̀ ni, kó ti rárá jẹ́ káwọn ọmọ gbòòrò kan rárá dóhùn jẹ́jẹ́, kó ti rárá disvirgin ara ẹ̀ láti gbòòrò wá. Ọmọ tó jẹ́ pé ó keep virginity ẹ̀, tó jẹ́ pé ó gbé virginity ẹ̀, ó sọ pé ókè adúrú ọmọ yẹn, ó tún wá gun bọ́ọ̀sì tó jẹ́ pé tí ẹ bá ti lè gun bọ́ọ̀sì government, bá rò pé ọkàn òun ti balẹ̀ pé kò sí kú mọ́, òun ti safe due to pé ilẹ̀ ti ṣú. Ọmọ yẹn, wọ́n rape ẹ̀ nínú bọ́ọ̀sì yẹn, wọ́n tún pa á nínú government bus. Abba, ìlú Èkó yìí náà ni. Mo dẹ̀ mọ̀ pé gbogbo èyí tẹ́ ń ba Èkó jẹ́, gbogbo èyí tẹ́ ẹ dúró sí di ìbàjẹ́ Èkó, àdàbí tó bá ti jẹ́ sọ pé Ọlọ́run ó dá Èkó pé kẹ́yìn wá máa bàjẹ́ nìkan ló kù, àdàbí tó bá yẹ pé iná as in oòrùn tó ń ràn lẹ́kọ̀ọ́ àbí kí afẹ́fẹ́ tó ń ṣe lẹ́kọ̀ọ́ yẹn tó yẹ pé ẹ lè da, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti lè da, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe ìbàjẹ́ nílùú Èkó yẹn pátá, lógun ọ̀run máa, Ọlọ́run máa fi yín ṣètùtù sí ìlú Èkó yẹn, tẹ́ ẹ pé ìlú Èkó yẹn máa tùbà, ó máa tùṣẹ́ láìpẹ́ ìlágbára Ọlọ́run.
Thank you. Ṣọlá Yusuf.
Ẹ kú ètò.
Ah, ìyá Ayétúndé ni.
Èmi ni. Báwo ni? Ẹ kú iṣẹ́. It might be a little bit noisy bí báyìí, but ẹ má mind me, I'm going to be very brief about this. Gbogbo ẹ̀yin abiyamọ tí ẹ wà lórí ọ̀rọ̀ yìí, Mohbad nìkan kọ́ lẹ̀ ń jà fún. À ń jà fún àwọn ọmọ tá a bí, àwọn ọmọ wa náà, because àwọn ọmọ wa ń dàgbà. The same society tí gbogbo irú àwọn ìṣẹ̀lẹ̀ burúkú tí ń ṣẹlẹ̀, ibẹ̀ náà làwọn ọmọ tiwa náà ń dàgbà sí. A mọ ibi tí àwọn ọmọ wa tí wọ́n máa rìn sí. Kọ́lọ́run má jẹ́ káwọn ọmọ wa ṣe sábàbí burúkú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ń support ibi náà, ẹ rántí pé the same society, ibẹ̀ náà làwọn ọmọ tiyín náà ń dàgbà sí. Tó bá ṣẹlẹ̀ sí yín, ẹ má jẹ́ agbáriwo lẹ́nu yín o. Ẹ gbọ́dọ̀ dún pín kí o tẹ́ ẹ bá pariwo yẹn, ẹgbẹ́ lọ́lọ́run ni Ọlọ́run ti máa rọ̀jò òjò iná lé yín lórí. Tó bá ṣẹlẹ̀ sáwọn ọmọ yín, àbábúrò yín, àbẹ́ni ẹbí yín, ẹ má jẹ́ ká gbọ́ lórí social media wípé ẹ̀ ń go through nǹkan báyìí, because wọ́n ní tó bá la ojú ẹ lẹ̀, tí tó bá ti yẹ kí kálùbọ́ kó wọ̀, then you're on your own. This is not about Mohbad. This is not about Wunmi. This is not about Baba Mohbad. This is about the system, about our government, the law enforcement. Tí ẹ bá ń wò wípé ẹ torí mo ẹ baba Mohbad, no, it's not about baba Mohbad. Ah, torí ẹ fẹ́ kí ẹ hàn fẹ́ kí àdúrà lẹ, no, this is not about them. Justice for Mohbad is justice for everybody, including your unborn generation. See, a lè sọ pé gbogbo àwọn tí nǹkan bá ṣẹlẹ̀ sí la máa gbé wá sórí social media, ká máa sọ̀rọ̀ nípa wọn. There's so many families that they are going through this. We have another one.
Irú Ti irú ti Dorcas náà kọ is part of ìyá àbèjì.
I know mo fẹ́ sọ yìí. We have another one going on right now about Ìyá Ìbejì. Dorcas is ọmọ nobody. You understand? So ó dẹ̀ lọ sápamọ́ sí abẹ́ àwọn alágbára ní Nàìjíríà. They are protecting her.
Pé kò wọ́n tí ì rí mú náà ni.
Wọn ò tí ì rí inú, kò tí ì lọ. They are protecting her. But nǹkan tínú mi fi dùn sọ̀rọ̀ tiẹ̀ ni wípé ìlú òyìnbó ló ń gbé, ìlú òyìnbó ló ti kúrò, ló ti lọ. Tí wọ́n bá rí mú Nàìjíríà, wọ́n dúró dè ní London. Gàrá nìyẹn tó ṣó, because ó ti rán yàn kan lẹ́wọ̀n ní London kó náà tó lọ máa dáràn Nàìjíríà. So gbogbo ọ̀ràn tó dá Nàìjíríà yẹn, wọ́n máa gbé wá bá ní London, tó yẹ kó náà máa wá dáhùn fún tó ọkàn mi balẹ̀ lórí ọ̀rọ̀ tìyẹn. But for the benefit of ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, let me tell you one thing, bitter truth. Our Nigerian police, they are no, no, no. Tó ti yẹ yín sí, ẹ má jẹ́ sọ òyìnbó torí olórí burúkú ni wọ́n lọ ń ṣe kinní mi yẹn.
Àti bọ́lẹ̀ nínú bẹ́ẹ̀.
Àwọn agbófinró ilẹ̀ wa, zero ni wọ́n. Tó ti yẹ yín, ẹ má gbàgbé pé ìyá Wùmí ara àwọn agbófinró ni o. Ibẹ̀ ló ti kúrò, ọ̀gá ni o nígbà tó máa kúrò ńbẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹ yín sí? So tí ìyá Mohbad fail láti protect ọmọ tiẹ̀, but ìyá Wùmí protect ọmọ tó bí ń tiẹ̀. Òun ṣe ní pé ọmọ ènìyàn burú ká fà á fẹ́kùn pàjẹ́. Tí ìyá Mohbad ṣe nìyẹn fún ọmọ, ẹ̀yà Wùmí ṣe nìyẹn fún ọmọ títí ẹ̀. Then mo fẹ́ béèrè ìbéèrè kan nígbà tí wọ́n ń sọ̀rọ̀ Ó ṣe wedding, ó ṣe wedding, ẹ ó ṣe marriage, kò ṣe traditional wedding. Lọ́ọ̀yà wọn ka nǹkan kan, customary law kan jáde nínú kínní. Wọ́n ní wípé ní under customary law, tí ọkọ bá kú, wípé àtìyàwó àtogún àtẹrú àtẹrù, wọ́n ní pé wọ́n máa inherit gbogbo wọn nínú family ni. Àbí mo ṣì gbọ́ ni nígbà tí lọ́ọ̀yà kan sọ bẹ́ẹ̀? So kí wọ́n lọ́dẹ tá a tún wá ń pariwo?
Ṣé wọn náà rántí Gbogbo ìgbà tí wọ́n máa ń ṣọ́ àwọn màmá wa lópò ni?
Ẹ bọ̀, customary kinní nìyẹn náà, ó sì kò change, ó sì wà torí wọn lọ, torí Mohbad o àti Wùmí ò lọ register, you understand? So customary law yẹn o ló bind Wùmí. So tí wọ́n bá fẹ́ ṣe dáadáa, àti Wùmí àtẹrù Mohbad ló yẹ kán kó kalẹ̀, kán wá pín. So Kán bẹ́ẹ̀ ni, ó ní ó lórí ẹrú gbogbo ohun tí Mohbad ní ẹjẹ́ màá náà sọ pé ó ṣe customary marriage, and according to the customary law, marriage law tó sọ nìyẹn náà, wọ́n máa gbé kalẹ̀, wọ́n máa sú lópò ní member of Aloba family ló máa fẹ́ Wùmí.
Kán pín Wùmí náà.
Tó bá dẹ̀ ti fẹ́ Wùmí, ṣé gbogbo property ọwọ́ ẹ̀ wọ́n ti gbà ní?
Àdúrà náà ló kàn. Àdúrà ló kàn.
Àdúrà ló kàn, àdúrà ló kàn.
Àdúrà ló
I mo really appreciate gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, but ẹ má gbàgbé wípé ọlọ́pàá nìyá Wùmí o. Tó ti yé yín sìn, ọlọ́pàá nìyá Wùmí. Gbogbo ọ̀rọ̀ tí Wùmí máa pa, gbogbo kọ́nikọ́ni tí wọ́n máa ṣe lórí case yìí, gbogbo ẹ̀ ló yé ìyá Wùmí nínú lẹ́yìn, ó yé ìyá Wùmí. Gbogbo wa kan pariwo, a ti ń gbàgbé wípé ìyá Wùmí náà ń bá wọn ṣiṣẹ́, àwọn ọlọ́pàá ikàn náà ni. Tó ti yé yín nìsín? Tó kí a má gbàgbé yẹn, torí a kàn máa sọ the same thing, the same thing all the time. Tó ti yé?
All right.
Lot of things, lot of things ló ń ṣẹlẹ̀. Ṣe I understand? Lot of things tó ṣẹlẹ̀. Eléyìí tán sọ ẹ Mohbad, Wùmí wà ń bẹ̀ 24 hours, ó wà ń bẹ̀ 34 hours, ó wà ń bẹ̀ 10 hours. Ṣé ọlọ́pàá sọ fún yín pé àwọn ò mọ ohun tó yẹ káwọn béèrè? Wọ́n mọ̀. Ṣé Mohbad ò fẹjọ́ sọ ọlọ́pàá kó tó di pé ó kú ni? Wọ́n fẹjọ́ sùn náà. Ṣé ọlọ́pàá ò issue, ṣé ní hospital, ṣé wọn issue death certificate ni? Ṣé bí tó bá lọ sí hospital, wọ́n á issue nǹkan tó wọ́n máa examine, wọ́n máa examine òkú, wọ́n á wo nǹkan tó bá lára ẹ̀, nǹkan tó pa, nǹkan tó wọ́n á fún, wọ́n á kọ report fún. Ìdí tí Wùmí ò ṣe fi report lẹ̀ fún yẹn, because kò favour wọn. Wọ́n máa ó wà questionable. Ẹ tó má bí dá ẹni kó mú report tí doctor fún wa, death certificate tán issue fún ẹni kó produce ẹ̀. Gbogbo ohun tí wọ́n rí lára Mohbad, gbogbo ohun tó pa Mohbad ló wà lórí certificate. Reason tí ò ṣe fi sílẹ̀ nìyẹn. Nǹkan táwọn ọlọ́pàá béèrè wọ́n gbà lọ́wọ́ Wùmí nìyẹn. Wọn autopsy tán lọ ṣe yẹn ìsọdún some call for tọ́ba yìí pé lóòótọ́ ni wọ́n gún Mohbad pa, àwọn wọn máa rí níjọ́ yẹn tí wọ́n gbé lọ sí hospital, wọ́n á rí ibi tí wọ́n ti gún pa, wọ́n á rí pé ókè o, ó bleed tó fi kú ni o, wọ́n nà nígi lórí ni o, ó ní convulsion ni o, ó lo drug ni o, gbogbo ẹ̀ náà máa rí níjọ́ yẹn. Ọ̀pọ̀ wọn bí dáa kò lè fi certificate yẹn ló yẹ káwọn ọlọ́pàá gbà. Ìtàn issue yẹn, ibẹ̀ ní gbogbo result nǹkan tí wọ́n wá autopsy wèrè tán láwọn lọ ṣe lamẹ́ríkà tán lọ ṣe tán parọ́ fún wa. Ibẹ̀ ní gbogbo ẹ̀ wà.
Aláì wọn kúrò lólúwọlé, bóyá náà kúrò lólúwọlé lẹ́kọ̀ọ́.
Bóyá wọn kúrò lẹ́kọ̀ọ́, wọn kúrò lẹ́kọ̀ọ́. So death certificate yẹn, ibẹ̀ ló wà.
Yálà tí ọba máa mú yín, ọba ń wá yín ní Nàìjíríà ń bí o.
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má bàa mi sọ bẹ́ẹ̀, mi láìpẹ́.
Wọn tó bẹ́ẹ̀. Ọba ọba báwo?
Ẹ má sọ bẹ́ẹ̀
Gbogbo wọn náà máa jẹ gba ẹ.
Ẹ má bínú.
Ṣé gbogbo ilé tá à ń ṣe yìí, ó dìgbà tá a bá hit street, tí wọn bá tí hit street bíi NNSAS lẹ́ẹ̀kan lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yìí, kò ní ṣe kínní kò Nàìjíríà. To be honest with you, ẹ gbàgbé pé bóyá Mohbad, it's not about Mohbad o. Ṣé ẹ rí ẹnu wa báyìí la fi ń jẹ ọmọ ìjẹ. Nígbà tí àwọn ọlọ́pàá ń sọ wípé wọ́n ní wọ́n pààyàn, wọ́n pèèyàn kó wá ṣàlàyé kí ló pààyàn, àwọn ọlọ́pàá ń sọ̀rọ̀ settlement, ẹ pè wọ́n papọ̀ kẹ́ bá wọn parí ẹ̀ ní wọ́n lọ́ọ́ bá tẹ́ tó kú.
Kò lè.
Ẹ̀yin èèyàn, nǹkan ṣe wá Nàìjíríà o. Ọlọ́pàá dẹ̀ ní number one problem ta ní o.
All right.
Ẹ máa bẹ́tò lọ.
That's it.
God bless you.
Thank you. Adenuga.
Okay.
Sorry, Adenuga. Adenuga. Wow. Adenuga Yetunde. Ó yá, èrè yín lè sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Hello.
Yẹ ẹ sọ̀rọ̀.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí the last speaker sọ lẹ́kọ̀ọ́, ẹ mọ̀, in Nigeria, mi am not, kò jẹ́ new thing fún mi because
Out of 100 policemen, èmélòó nínú wọn ló join pẹ̀lú inú dídùn? Even though aya yìí ń sọ nípa the present police, this thing, when it will come to as time goes on, the set of police tó ń bọ̀ sí Nàìjíríà, they are set of frustrated and desperate set of people who are ready to, there is nothing like integrity. Kò sí integrity mọ́ nínú ní Nàìjíríà. What is they don't believe pé once you have money, that is all. Ẹni tí ò bá lówó lọ́wọ́ kì í ṣe Nàìjíríà o. Ẹni tí ò lówó, with what is going on now, because if we are to go by the way it's supposed to be, ọ̀rọ̀ rèé. Everybody, even though 10 years old boy knows that the police have compromised with the whole matter. Ká má lè má ká má máa sọ nípa police. Let's talk about what can bring what we can do that can make justice to prevail. If not that, ọlọ́pàá mọ̀ pé ẹni yìí ni ìyàwó, this is the right thing to do. Ẹ pé ẹni yìí, ẹ question ẹ, what is going on, why is it happen? Fún wọn ní report, then the case will close. But now you may know vividly well that pé kẹ́ bíbí ẹ ti mọ̀ pé ìyá Wùnmí jẹ́ ọlọ́pàá, there is nothing ó mọ in and out how to manipulate matter. That is exactly what is happening now, because if not that, tí a bá sọ pé okay, let's look at the whole thing, the whole matter, the way it's going, ẹnìkan ọmọ kú, ẹ ń bá mọ ọmọ ẹ ṣe bó ṣe ṣe, bàbá béèrè pé what is the cause of the death?
Ẹ jẹ́ bá mi share lórí fòfò, ẹ ṣe aṣọ yẹn pa tap.
Yes, yà ẹ pé what is the cause of the death, ọlọ́pàá.
Panelist náà, ẹ power tap, ẹ power tap. Ẹ jọ̀ọ́, ẹ bá a ṣe kọ́mọ́kọ́mọ́ kí n lè pa ká lè move on. Hello, Adenuga, Adenuga. Yétúndé. Ó yá, ọmọ Bọ́láńlé.
Ok, ṣé ń gbọ́ mi báyìí?
Ah, Adẹ̀ tí ń pariwo látàárọ̀.
Ẹ káàsán. O, ẹ má bínú sá, ẹ káàsán sá.
Bóòní.
Ẹ wò ó, ṣe rí ọ̀rọ̀ bọ̀bọ̀ tí mo fẹ́ sọ yìí? Tó bá jẹ́ pé Wùnmí ló kú irú ikú tí Mohbad kú yìí, ṣé mọ̀ pé Mohbad máa ti wà lẹ́wọ̀n báyìí? Ṣé mọ̀ pé ó máa ti wà lẹ́wọ̀n? Because wọ́n máa béèrè lọ, wọ́n máa béèrè, wọ́n máa fẹ́ suspect pé bóyá òun ni ó pa bọ̀bọ̀ yẹn. Èmi ò bá sọ pé kí ló dé tí wọn ò ṣe lè involve àwọn DSS, kí àwọn team Daddy Mohbad, kí wọ́n involve DSS.
DSS ní the same country.
Sir, I know DSS very well. They can do this job. They can handle this case. DSS are not like police. Àwọn police people, they are compromised. Ó lélẹ́bi ni wọ́n. Ó lélẹ́bi ni wọ́n. Tẹ́ bá ti lè fún wọn ní bóyá 100,000, 200,000, case ti close. They are hungry. DSS can do this job. They can do this job. They can handle this case. Now, for instance, na mò ń gbọ́ wọn sórí kan, wọ́n ní pé Wùnmí fẹ́ travel, àwọn fẹ́ ṣe kinní kan. Èmi sọ yí pé ó dà pé spirit Mohbad ó ti ń push girl yẹn lọ síbi tó máa ti get justice, because tá bá ní ká jókòó sínú nǹkan tó ń ṣe nínú gbogbo rádaràda tó ń ṣe nínú country yìí, Mohbad kò lè get justice. Kó jẹ́ èmi tiẹ̀ ń gbàdúrà pé kí spirit Mohbad yẹn kó push ẹ̀ lọ sí Amẹ́ríkà bí tó fẹ́ lọ, because mo mọ̀ pé law America kò dàbí ti Nàìjíríà. Tó bá lọ finally lọ ṣe DNA test, tó bá lọ sí USA yẹn, tó bá relocate lọ sí US, tó bá lọ ṣe DNA test yẹn bẹ́ẹ̀, mo mọ̀ pé wọn ò lè bribe òyìnbó, wọn ò lè bribe òyìnbó. And na from there gangan ni Mohbad máa ti get justice, because this is a murder case. This is a murder case. Tí wọ́n bá competition against ẹ̀ ní USA yẹn, ó máa kú sẹ́wọ̀n ni. Kò lè escape eléyìí, kò lè escape ẹ̀. Yìí ẹ̀kọ́ mọ̀ pé òun bóyá òun lágbára ní Nàìjíríà ní, ṣó lágbára ní abroad? Ṣó lágbára ní abroad? So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. They should involve DSS. DSS too can handle this case. Even Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan ti sọ nígbà tí Daddy Mohbad kọ́kọ́ lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n ní pé wọ́n máa involve DSS, because I know DSS can handle this case.
Police, they are hungry. Elébi ni wọ́n. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, sir.
Thank you very much. Thank you. Ṣé Nàìjíríà lẹ wà?
Yes, sir.
Hmm?
Mo wà Nàìjíríà, sir.
Ẹ̀hẹ̀n, ẹ̀yin náà lẹ máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọlọ́run á yọ yín ní Nàìjíríà tẹ wà yẹn.
Ah, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn yìí níjọ́ wo ni mò ń lọ sí ọ̀nà àjà tí police yẹn ó ń du bọ̀bọ̀ kọ̀ǹdọ́tọ̀ yẹn pé kò fóun 500, kò fóun 500. Bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ kọ̀ǹdọ́tọ̀ yẹn náà dẹ̀ ń bá argue pẹ̀lú ẹ̀. In the next thing tó dẹ̀ máa ṣe, ó dẹ̀ mú ọ̀bẹ tí woman kan báyìí fi ń wú ọsàn, ó dẹ̀ fi gún bọ̀bọ̀ yẹn. Ẹ sọ fún mi. I hate police so much. I don't know why. I hate them with passion. I hate them. Mo hate wọn. I don't know. This one that they say police our friend. Police are not my, they are not my friend. They are not my friend. Mi ò dé police rí, mi ò dé police station rí, mi ò step ẹ̀, mi ò dẹ̀ mọ̀.
O ò lè fẹ́ o lè fẹ́ ọlọ́pàá.
God forbid bad thing. I regret, I reject it in the mighty name of Jesus, because right from time I don't even like them. Eléyìí tí policeman yẹn tiẹ̀ ṣe ní ojú mi ní 2 weeks ago yẹn, ah, ó jẹ́ kí hate mi ó wá jẹ́ kó máa increase towards them, ó wá jẹ́ kó máa increase because I know the guy cannot survive it. Nǹkan tí mo fẹ́ sọ
Ọmọbọ́láńlé Olúwo.
Ẹ kú ojúmọ́ o, everybody. Ní abiyamọ tòótọ́, ẹ pẹ̀lẹ́, àní rírú ẹ̀ o, àní firú ẹ̀ gbà o.
Ṣe bá mi.
Kọ́lọ́run ṣàánú ìlú Nàìjíríà yẹn ni, kọ́lọ́run ṣàánú. Because ọ̀rọ̀ yìí ò tiẹ̀ yẹ kó tó yìí. Ó wá sọ gbogbo wa di investigative journalist pátá. Tó bá yẹn pọ́lọ́pàá ti ṣe nǹkan tó yẹ kán ṣe from the beginning ni, ah, ọ̀rọ̀ yìí, case yìí gan á ti wà resolved. First thing, homicide lọ̀rọ̀ yìí. Wọn ò condone níbi tí nǹkan ti ṣẹlẹ̀. Mi ì gbọ́ rí. Kẹ má tiẹ̀ lè ti ilé yẹn pa pé okay, we want to investigate. Then why is it so difficult for ọlọ́pàá láti get fóònù Mohbad àtìyàwó ẹ̀? I don't understand. Because there are a lot of evidence tó máa wà lórí fóònù àwọn méjèèjì. Till today, a gbọ́ nǹkan pa fóònù.
Ẹ power tap.
I don't understand. Because Ọlọ́run má jẹ́ kí ìyàwó wọn ya irú èèyàn tí Wùnmí yà. Wọ́n fi ikú ṣeré nìyẹn. Bí and tó bá dẹ̀ ti ń support irú èèyàn bẹ́ẹ̀ as ọkùnrin, indirectly ó ń sọ fún ìyàwó ẹ̀ pé you can do the same and get away with it. Mo rántí case Bama, mi mọ̀ bí everybody rántí, bọ̀bọ́ kan tó ní hotel tó kú tí wọ́n accuse ìyàwó ẹ̀. Ìjọ tó kú yẹn, ilẹ̀ ẹjọ́ yẹn ò ṣú o tó ti gbéyàwó o, torí pé kò sí influence behind it, kò sáwọn alágbára lórí ọ̀rọ̀ yẹn. Níjọ́ tó kú gangan ni wọ́n ti gbé ìyàwó yẹn. Eventually, that girl is not guilty, wọ́n ti fi ìyàwó yẹn lẹ̀, but they ọlọ́pàá ò wá social media padà pé ìyàwó yẹn ò mọ nǹkan kan o, àwọn ti fi sílẹ̀ o. And that girl was never allowed to go back to that house. Or in this case, torí pé àwọn alágbára oríṣiríṣi wà lẹ́yìn ọ̀rọ̀ yìí, wọn ò fẹ́ ká róòótọ́. But tí ògo bá ń jẹ́ ti Ọlọ́run, àwọn ò lè mọ eléyìí jẹ o. Ah ah. Ṣọmọye èèyàn tó wà lórí case yìí ni wọn ò lè mọ eléyìí jẹ. Because I mean, I just hope Baba's lawyers do the right thing. They need those phones forensic. It is very, very essential to this case. And DNA yẹn is a must. Because if she is not guilty, mi mọ reason tí DNA ṣe dogun fún. And Tọ́lání Ọ̀rẹ́níyì, spokesperson Wùnmí, ó ṣe audio, ó sọ òhà pé onírọ́ lọmọ yẹn, àwọn mọ̀ pé ó ń parọ́. Ó dẹ̀ wà smart ju gbogbo àwọn tó ń tẹ̀lé lọ. I don't understand why people are still following such person. Ọmọ 24 àbí 23, ó wá ń da gbogbo ayé ríboríbo. For real? There's more to this case. Agbára ọmọ yẹn ò gbé gbogbo nǹkan tó ń ṣe yẹn. Àwọn kan wà lẹ́yìn ẹ̀ tó ń kì í láyà pé ṣáà máa jó lọ. Àwọn èèyàn kò sí nǹkan téèyàn kankan fẹ́ sọ. There is more to it. But tógo bá ń jẹ́ tọlọ́run, wọn ò lè mú eléyìí jẹ o. And then bí Yorùbá ṣe sọ, ẹni tó bá gbé adìyẹ òtòṣì, ó gbé ta láròkà. Nígbà tá a bá fẹ́ rò wọ́n pa, wàláì, they will do the right thing, because in the history of this world, mi ì rí case èèyàn tó kú tó le tó yìí rí. This is almost the ninth month.
A dẹ̀ tí ì dákẹ́. Ọlọ́run ò dẹ̀ ní a dẹ̀ ní dákẹ́ until tá a bá rí justice lórí ọ̀rọ̀ ọmọ yìí. I'm sure they are surprised that ninth month àwọn èèyàn yóò relent. We will not relent o, because ipa àyàlẹ́ pa ọmọ yẹn. Ọmọ onílé ọlọ́nà. And you claim that person is the love of your life. The love of your life. Ó tiẹ̀ ṣàánú ẹ̀ ńgbà tó kú tán, kó tiẹ̀ ní àánú ẹ jẹ́ kó yìí wà lórí bẹ́ẹ̀dì ẹ̀ mi gbọ́ rí. To think that she was even in the bus tán ti announce ikú Mohbad, àdẹ̀gbóhùn ẹ̀ pé ó ń sunkún. Ah, Jésù gbà mí. Ọmọ yẹn gbé ṣù mí gan-an, as in ó gbé èṣù mi lódindi ni. But kò sí bó ṣe lè jẹ́ ní ìwọ̀n ìgbà tí òun ṣòun ló dá Mohbad, tí ò dẹ̀ mọ̀gbà tọ́lọ́run dá, wàláì kò lè mélèé jẹ́. Òun àtàwọn tó bá wà lẹ́yìn ẹ̀, wọ́n máa tẹ́gbẹ̀yìn ni, wọ́n máa tẹ́gbẹ̀yìn. Kò sí bẹ́ẹ̀ ni ẹ́ ṣe lè tó, àfi tí Ọlọ́run bá kúrò lórí ìtẹ́ ìlú kù. Ẹ ṣé.
Thank you. No peace. Owó ní kókó.
Alright, ẹ káàsán, mo kí gbogbo panelist. Ṣé rí lórí ẹjọ́ yìí, ojoojúmọ́ ni òye ń yé wa sí i. Ọlọ́pàá lu yìí ò dá lóòótọ́. Tábà dẹ̀ sọ pé ìyá Wùmí jẹ́ ọlọ́pàá bí kankan, kí ni rank ẹ̀ ńgbà tó wà ń ṣe ọlọ́pàá? Ọlọ́pàá kọ́ ni problem tí ẹ̀yìn. Ọ̀ pé mo mọ always, every time mo mọ go against ọlọ́pàá. But àwọn nǹkan kan wá sí mi ní ọpọlọ. Bọ̀bọ́ guy ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá tó fún wa ní report nígbà tí ẹjọ́ ìṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. After like 2 or 3 weeks tó give report yẹn tán, kí náà ṣe fún wọn? Fún ní promotion. Definitely, ṣe rí ká ní kán gbé ẹjọ́ ikú lọ́dọ̀ ọlọ́pàá, kán gbé lọ sọ́dọ̀ DSS. Ta ló ń control ọlọ́pàá? Ta ló ń control DSS? Government. Ẹjọ́ tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ kí ọlọ́pàá ṣiṣẹ́ lé lórí, ọlọ́pàá máa ṣe, torí àwọn náà fi wọ́n sípò. Àwọn tó dẹ̀ wà nídìí ẹjọ́ yìí gangan, àwọn gangan làwọn ọ̀gá ọlọ́pàá, àwọn gangan náà ń fọlọ́pàá ṣiṣẹ́, àwọn náà ń gbà wọ́n ṣiṣẹ́, àwọn náà ń yọ wọ́n pọ̀ lẹ́nu iṣẹ́. So instruction tó bá fọlọ́pàá èlò ọlọ́pàá máa ṣe. Ọlọ́pàá lu wọn kì í sọ̀rọ̀ wa, ọ̀tá wa ni wọ́n o. Bẹ́ẹ̀ ni, accepted, but at the same time, àwọn tó ń gbéṣẹ́ fún wọn, àwọn náà ní kó máa ṣiṣẹ́ lórí Mohbad. Àwọn ìjọba wa gangan, àwọn gangan ló lórí burúkú. Ṣe understand báyẹn? So to me, báwọn pé tọ̀, at the end of the day náà ṣá, Ọlọ́run ju everybody lọ. Gbogbo agbára tí ní kálukú bá ní kó máa ṣáàṣù, Ọlọ́run ọba nìkan lọ́ba lágbára. Justice for Mohbad, Ọlọ́run jẹ́ ká rí justice. Thank you, sir. Thank you, ma.
All right.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré sọ̀rọ̀ lórí nǹkan tí máa yẹn sọ?
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan. Mo wà lọ́nà ibiṣẹ́, máa débi iṣẹ́ in the next
One minute, ẹ jọ̀ọ́, Princess, ẹ jọ̀ọ́, ẹ yọ Ṣọlá.
mo máa débi iṣẹ́.
Kí ló wí, Ṣọlá?
Sọ̀rọ̀ ọ́n bí sí ibi iṣẹ́.
Mo ní mo fẹ́ sáré sọ̀rọ̀ lórí, ẹ jẹ́ kí máa yẹn sọ̀rọ̀, àbọ̀n ti lọ. Ọ̀ Wọ́n ti jábọ̀.
Ta ni? Wọ́n ti bọ́lẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀.
Ok, mo fẹ́ sáré sọ̀rọ̀ lórí nǹkan tí ok, ó yẹ sáré sọ nǹkan tẹ́ fẹ́ sọ yín.
Mo máa mo máa mo máa débi iṣẹ́ in the next how many minutes. Mi ì dẹ̀ ní lè sọ̀rọ̀ tí bá kọ́kọ́ débi iṣẹ́ until tí bá settle down. Mò ń drive, bóyá ariwo ń pọ̀, ẹ má bínú. Ẹ káàárọ̀, mo kí gbogbo ilé o. Justice for Mohbad.
Justice.
Panelist pátápátá àti comment section. Ẹ̀gbọ́n, until ìgbà tá a bá mọ ibi tí a fẹ́ ro oko sí, gbogbo wa ni ọkọ́ wà lọ́wọ́ ẹ̀ báyìí. Tá a bá ro oko wa síbi tó yẹ ká ró sí. A ti try láti for the past 8 months. A ti ń roko, a ti ń fetch àwọn kí lorúkọ ẹ̀, gbogbo àwọn nǹkan kan ń jáde tá à ń work on it. But ibi tó yẹ ká wá fetch, tó yẹ ká face báyìí ń sìn. Because àwọn ìjọba wọn ò like kí wọ́n máa ṣe kí ni, wọn ò like kí wọ́n tú àṣírí wọn síta. Wọn ò like kí wọ́n máa call wọn out. Àwọn ló yẹ ká wá roko sí lọ́dọ̀ báyìí ń sìn, because majority gbogbo nǹkan tí ó yẹ kí àwọn lọ́ọ̀yà ṣe, àwọn lọ́ọ̀yà, they are doing it.
Láyínká.
Thank you.
They are not doing their work and they are doing their work. They have written so many petitions, they've written so many applications. These people refuse to answer them. But when Wunmi do anything, they are going to accept what Wunmi say. Wunmi competition against Prime Boy. Wọ́n pe Prime Boy now. Wọ́n ò tiẹ̀ pé gan ọmọ yẹn débẹ̀, wọ́n dẹ̀ fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lẹ́sẹ̀. But bàbá ti ṣe àwọn kí lorúkọ ẹ̀, àwọn èèyàn kan dìde náà. Wọ́n competition against Darosha. Ẹ̀yin people yìí, ẹ̀ dáhùn gbà tán débẹ̀, ẹ fẹ́ kí bàbá settle pẹ̀lú wọn ni. Ẹnì kan sọ wípé àdúrà ló ṣe kinní kan sódà bàbá máa lè settle down. All these things, they are trying to favour Wunmi in one way or the other. Whatever Wunmi says, they act on it quickly because àwọn tó wà lẹ́yìn ẹ̀. Now it's time for us to start calling them out. These people, they are not on TikTok. Orí X ni gbogbo wọn wà. X is for international, worldwide. If all of us can just try as much as possible to go to X, tá a bá ṣe ń ṣe bí ká lọ sí X, wọn ò fẹ́ kán tú àṣírí wọn síta. Wọn ò fẹ́ kán mọ bí Nàìjíríà ṣe rí. They are covering up. They know the right thing to do. But if we start exposing them, social media náà la máa fi bà tiwọn jẹ́. We start calling them out. Nigerian police, Nigerian government, what is going on? Application tí wọ́n ní bàbá kọ, tán láwọn lọ́ọ̀yà kọ, ṣe bọ́n nígbà tán débẹ̀, judge yẹn ń pretend wípé òun ò rí, ó dẹ̀ rí, ó dẹ̀ ti kà wọ́n, sign ẹ̀, wọ́n ní wọ́n tún fi hàn. So why are they doing that for Baba Mohbad? Why is it only Wunmi side òun ni wọ́n gbé wọ́n lè ṣe nǹkan sí? So they are the one that is handling this case. Wọn ò fẹ́ ṣe é ni. But tá a bá ti bẹ̀rẹ̀ sí ní call wọn out, they don't want people to ridicule them, but we need to ridicule them this time around. Only if we can go, we can do it. Ká bẹ̀rẹ̀ sí ní call wọn out. Tá a bá ti bẹ̀rẹ̀ sí ní call àwọn ọlọ́pàá, government out. Why this case like this for the past 9 months? We have not seen the result. We have not seen the positive things we are expecting from them. Tá a bá ti bẹ̀rẹ̀ sí ní pè wọ́n jáde, wọ́n máa mọ̀ yí pé àṣírí àwọn ti tú. Wọ́n cover case up ni, unless we allow them to cover it up. We need to start. We need to start. We need to start doing that. Kí ló dé? Kí ni bàbá Mohbad ṣe tó le tó yẹn? Kí ni Mohbad gangan ṣe? Gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe, àti blame àwọn lọ́ọ̀yà, àti blame wọn síwájú, but they listen to us, they some things, they move ahead with some step. Ẹ̀ dẹ̀ dá wọn lóhùn still. Tá a bá ní kí wọ́n gbé ìyá Mohbad lénìí, ọlọ́pàá ò ready àti gbé ìyá Mohbad. Tán bá kọ petition against ìyá Mohbad, they will not do it unless you start calling them out. If you can just urge some of our hosts, let them start going to Ọláìdé, òun nìkan ló wà lórí X. Let's go to X. Àmọ́ pé àwọn tó wà lórí Instagram, àwọn tí wọ́n ní. They don't know, they don't use Instagram like that. But Twitter is what they use internationally. Let's go there, please. Even if we have some posts, let's go and start posting on Twitter, please. That's the only way we can move this thing. If not, wọ́n fẹ́ kí case yìí die down ni. After the next inquest, they might give us story that they want Baba to come and carry Mohbad to go and bury Mohbad. So what do we do? What is our gain? Please, ẹ jẹ́ ẹ má yẹ kó rẹ̀ wá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní push forward. God will help everybody.
Ẹ jẹ́ bá mi share, ẹ bá mi share kínní, ẹ bá share kínní, ẹ bá mi share, ẹ bá mi share, kẹ bá mi tẹ love like, ẹ bá mi tẹ love like. Gift dà? Ẹ fún wa gift ní why tí ó fi jẹ́ orí platform yìí máa ń quiet bí ẹni pé nǹkan ṣẹlẹ̀ báyìí. Ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀ náà, kò yẹ kó lọ bẹ́ẹ̀ o. A kéré gan-an ayé náà. Ó yẹ kẹ́yìn náà tiẹ̀ lè máa bìzàbìzà, kẹ́ tiẹ̀ máa bínú lẹ́ẹ̀kọ̀ọ̀kan lórí platform yìí. Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀ rà o, kò lọ bẹ́ẹ̀ rà o. Gbogbo ẹ̀ kàn máa quiet, máa quiet, máa quiet, máa quiet. Thank you, Olúbo Olú Ọbalolúwa, thank you.
Thank you, gifter, thank you. Ẹ wá bó gift fún bọ́dà wa, wá bó gift fún ọ, ẹ bó lọ ṣíaṣíá.
Ó yà bó lọ síàsíà ni kó yọ síàsíà. Andy.
Ah, Uncle Andy, longest time.
Yeah. Tó ti tọ́nu mi ni, ṣé kí n sọ̀rọ̀ ni?
My brother. Ah, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Hold on, hold on one minute, mò ń bọ̀.
Gbọ́lidé ni Andy, gbọ́lidé ni.
Hello, sir.
Hello.
Aniki, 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 Aniki.
Èmi yẹn ní very good callers gbogbo.
Point tí wọ́n lọ sọ léyìí yìí, they are very right, but nǹkan kan tí mo fẹ́ kẹ́ focus sí ni nǹkan tí wọ́n sọ lánàá pé bóyá ó belong sí a particular group. Ṣé ẹ̀yin náà ẹ rò ó dáadáa ni wípé ìgbà tó sọ fún bàbá pé ó máa padà lọ́lé, wọ́n ti prepare ara ẹ̀. Olórin kan tá a fẹ́ dárúkọ ẹ̀, ó dẹ̀ ti send 2 million kó lọ fi sin. How come? Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Clearly.
Lọ dákọ ẹ̀, Davido kí ló kò ta ló mọ̀ yálà Davido ló send 2 million.
Ẹ má
Kí ló dé tẹ̀ fẹ́ dákọ ẹ̀?
Sí wàhálà o.
Kò fẹ́ dáa fún ni.
Police station ni.
Kò fẹ́ dáa fún Davido ni.
Uncle Lati.
Davido.
Ẹ má sọ pé kọ́ porúkọ olúwẹ̀ o, mi ò ní wá gbà yín lẹ́yìn police station o.
Mi ò lọ police station.
Ẹ wọ́n sọ pé olórin bàbá ọmọ ò tí ì mọ̀, wọ́n dẹ̀ ti gbé owó tó máa fi sin ọmọ yẹn, wọ́n ti gbé wá. That means there's something wrong. Wọ́n ti mọ̀ pé ijọ́ yẹn lọmọ yẹn máa kú. Ṣé mọ̀? Ṣé mọ̀ bẹ́ẹ̀?
Mhm.
Pause and ponder ni. Okay sir, bye.
Yeah.
Ṣé mo lè sáré sọ̀rọ̀?
Why not if
Yeah. Nǹkan tí ẹni tó pè wọlé ń sìn sọ tán, Mohbad gangan mọ̀ pé òun máa kú bẹ́ẹ̀. Òun gangan ó mọ̀ wípé òun máa kú.
Before ọjọ́ yìí ni Mohbad ti mọ̀ pé òun máa kú before ọjọ́ yìí.
Ó mọ̀ bẹ́ẹ̀ ni.
Where's my phone?
Before ọjọ́ yìí.
So
You can't talk.
Níbí báyìí Mohbad gan ti mọ̀ pé òun máa kú.
Ó mọ̀ pé òun máa kú bẹ́ẹ̀ ni.
Ó mọ̀.
Òun gangan mọ̀ pé òun máa kú. Ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ offer ẹ̀ kó máa bọ̀ lamẹ́ríkà. Ó lóun offer ẹ̀ kó máa bọ̀ lamẹ́ríkà. You know? Ẹ̀yìn gbogbo àwọn tí wọ́n wá ń dìde lénìí tí wọ́n láwọn ń tán support Wùmí, àwọn gan mọ̀ pé ó máa kú. Ṣé bẹ́ẹ̀ yẹn ló gbé wá sí London? Ṣé bó sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní London? Ó sọ nǹkan tó ń go through. Ẹ́ tó bá yẹ pé ẹni yẹn ló bí ó jẹ́ ọmọ àbó jẹ́ family ẹ̀, ṣé kò yẹ kó ní pé okay, you know what, stay back sí London, kó lọ sí asylum? Tán bá tiẹ̀ máa pa òkú ẹ̀ máa ní dignity, ikú ẹ̀ máa ní dignity, kò ní délé tán fà lọ fà bọ̀ fà lọ fà bọ̀. Wọ́n lè establish irú ikú wo ló pa lẹ́yìn ìgbà tó kú tán. Àwọn tán dẹ̀ pa, at least wọn ò pé wọ́n máa mú wọn. So they are all working together, to be honest with you. Àtọlọ́pàá o, ẹ̀hẹ́n, tí ẹni yẹn sọ lẹ́yìn nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, kẹ́ni tó pè wọlé tó pè wọlé. Ṣé rí ẹ̀ ń blame ẹni gọ́ọ̀mẹ̀ntì, àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, àwọn kìnnì kan. Kí ni purpose of ọlọ́pàá? Kí ni iṣẹ́ ọlọ́pàá nílùú? Is it not to protect both and
Ìgbà irú Dorcas yẹn, tó bá yẹ pé Dorcas yẹn á ní gọ́ọ̀mẹ̀ntì, kí ló tèkì láti mú Dorcas?
ẹ́ Àbí ṣé ó yẹ kọ́rọ̀ rẹ̀ tiẹ̀ dariwo? Ṣé bí IG ló lọ gba Dorcas, ló dúró fún Dorcas l'Àbújá, tó ló ń padà bọ̀ kán má wọrí, òun padà wá nígbà wọn ti mọ̀ pé wọ́n ní arrest IG, so IG náà ní kó lọ gbàálẹ̀. Ó difficult náà kan tó lọ gbé IG nsìn pé ó yá kó wá lọ produce. And in a normal country, in a western country, wọ́n máa gbé IG, wọ́n máa gbé yàrá ya IG. Wọ́n ṣe Tinubu ló dúró fún Dorcas, wọ́n á gbé Tinubu kó lọ produce ẹ̀ wá. You understand?
All right.
But à ń sọ pé ẹ̀ ń bú police, ẹ̀ wá ń sọ pé our government. Kí ni government? Ṣé wọ́n elect Nigerian police office ni? Ṣé bí iṣẹ́ náà gbà? Ṣé bí iṣẹ́ tiwọn ni? It's their duty. The government shouldn't have power over the police.
All right.
You understand? So they shouldn't have power over the police. The right of the police is to arrest anybody that is to wà law abiding. Anybody, any criminal in the society, anybody that is dangerous to the society. The duty of the police is to get them arrested and prosecute them. And nǹkan tí ọlọ́pàá bá sọ, tó bá kọ fún tí IPO bá kọ lọ fún judge ní court, ó ní judge máa dájọ́ lé lórí. So the problem ó wá látọ̀dọ̀ àwọn ọlọ́pàá wa. So àti pé kí ni inquest tí wọ́n ń pòyì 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 lórí ọ̀rọ̀ murder case láti bí oṣù 6 tó ń pọ̀, wọn charge anybody sí court? Why tí wọ́n ṣe lọ sí court? Why inquest, inquest all the time? Why can't they take this case to court? Why? Kí ni nǹkan tí wọ́n ṣe ní inquest? Irú rádaràda wo náà ṣe ní inquest? Mi ìgbọ́rú ẹ̀ rí. Mi ìgbọ́ rí.
Wàá rí nǹkan, wàá rí àdásítọ̀, wọ́n fẹ́ tayò ń bẹ̀ yẹn ni o, wọ́n fẹ́ tayò ń bẹ̀ yẹn ni o.
Even though inquest gan, why tó jẹ́ pé ní every month ló ń ṣe inquest instead of one week or 2 weeks? Why every month?
Why take that long time?
Mọ̀ pé ẹ mọ̀ pé tí wọ́n bá parọ́ kan, tó bá parọ́ ní question yẹn, wọ́n á tún fún wọn ní.
Wọ́n á tó lọ re-strategize. Wọ́n fún wọn láyè láti lọ.
Ẹ jẹ́ kí n fún Andy láyè.
Ah.
Andy.
Hey, good afternoon and Good morning.
How are you?
Latisne, please, if I anybody interject me. I just want to quickly make a 5 point on justice for Mohbad, why we are here today.
All right.
Please. Ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ káàsán, ẹ̀yin tẹ́ wà nínú box àti commenter. At the moment, this is my own personal opinion, and anybody wọ́n lè believe ẹ̀, wọ́n dẹ̀ lè má believe ẹ̀. This is over 8 months now tá a ti wà ní justice for Mohbad. But I believe, with my own understanding, five team, they are fighting against Joseph Aloba. I will mention the five team, then I will break it down that they are against Mr. Joseph Aloba. One, immediate family. Second, the music industry. Third, the Nigerian police. Fourth, the government. You understand? They are fighting against Joseph Aloba. Kí ni reason tí mo fi sọ bẹ́ẹ̀? Let's start from the music industry where late Mohbad belongs to. Èwo nínú wọn up till now ló jáde láti ask for justice on Mohbad? Èwo nínú wọn ló put a call through sí bàbá Mohbad láti béèrè justice? Ẹ fi ẹ. Secondly, immediate family. When I said immediate family, the ex-wife or àwọn ọmọ tí bàbá bí. For instance, where is Adura? Is against his father. Where is Blessing? She's against his father. Where is Mama Mohbad? She's against Baba Mohbad. That gives a red flag that these people, they are fighting against Aloba himself. What about the extended family of Aloba? Mélòó nínú wọn la rí? A rí Mr. Dayo. A rí bóyá ẹ̀gbọ́n Mama Mohbad tó lu aago. And this is a big family. Èmi inú wọn lè má jáde kó má ní anything against Baba Mohbad. But what about the internal family? Mama Mohbad tó bí Mohbad, ẹ̀gbọ́n Mohbad àti àbúrò Mohbad, they are purely fighting against this man. Now, thirdly, where is the Lagos State Police or Nigerian police? They are purely fighting against this man. Kí ni reason tí mo fi sọ bẹ́ẹ̀? Látìgbà tí ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀, despite the fact pé àwọn èèyàn pariwo pé ilé Mohbad kí wọ́n sí ilẹ̀ wọn ò sí ilẹ̀ o. With all the evidence tí Wùnmí gan jáde tó sọ pé "I have a lot to say," wọn arrest Wùnmí o pé máa bọ̀ wá sọ a lot yẹn fún wa o. Wùnmí kọ petition against àwọn tó ń look for justice, wọ́n gbé wọn o. Bàbá Mohbad kọ petition against ẹni tó embalm Mohbad, who happens to be Darosha. Darosha dé police station, wọn arrest ẹ o. Ẹni tó sọ pé òun lòun embalm Mohbad, tó jẹ́ àbúrò Mohbad, Àdúrà Shadrach Alọ́ba, wọn ò tì í mọ́lé o, wọ́n fi sílẹ̀ ni o. Wọ́n ní kí bàbá lọ mú evidence wá o. But àwọn tí wọ́n ń jà fún justice tí wọ́n tì mọ́lé, wọn ò tí ì rí evidence o. Wọ́n tì wọ́n mọ́lé láti on the 16 or 17 tí wọ́n ti sọ fún wọn pé ok, a tú yín sílẹ̀, ẹ lọ mú nǹkan wá. Ṣé wọn ò tí ì meet up gbogbo nǹkan tó yẹ kí wọ́n meet up ni? Next month ní court hearing wọn, and this is on the 29. That tells you that this Nigerian police, they are purely, totally against Joseph Aloba, in all humility. What about the federal? This is not even about the state now, because a gbọ́ tẹ́lẹ̀ kí wọ́n tó gbé wọn lọ sí court pé wọ́n fẹ́ transfer case wọn lọ sí federal Abuja, but one way or the other, wọ́n block ẹ̀. That is why I'm going to say this is not even about the state, it's about the federal. Now, láti September last year, 2023, tí wọ́n ti exhume body Mohbad, tí wọ́n náà fẹ́ ṣe private toxicology autopsy. Nígbà tí wọ́n yọ gbogbo inú ẹ̀, ibo ni wọ́n gbé sí? Wọn ò máa gbé lọ sí anywhere until January 34th tí wọ́n sọ fún wa pé ká fún àwọn ní 10 weeks. Ṣe understand? Bóyá títí ẹ̀gan ni wọ́n gbé lọ àmọ́, but kí ni ìjọba ṣe up to now? Ṣe understand? There's nothing they've done. And this tells you that five team are fighting against this man. But the question is this: tí a bá wo past history, ṣe understand, irú àwọn ọmọ tí wọ́n pa sínú bus BRT, tí a bá wo ọmọ tí wọ́n pa sí Chrisland, the question we need to ask ourselves, under this government of Sanwó-Olú, ibo ni case wọn gbẹ̀yìn sí? Kò kọjá coroner. Is this the same thing they want to do for our late Mohbad by going to coroner inquest every month? They don't want to allow this case to proceed to criminal court because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Where is the nurse today? Nígbà tí wọ́n rí i pé àwọn ò lè dálé nurse lórí tàti ṣe analyst nurse, wọn ò gbé jáde mọ́ o. Ṣe understand? Nígbà tí wọ́n ti rí i pé wọn ò lè dálé Prime Boy lórí mọ́, wọ́n ti turn ẹ̀ o. Ìtòrí ẹ̀ náà ṣe wá pẹ̀lú inconclusive toxicology reports. But the question is this: we that we are seeking for justice for Mohbad, the question we need to ask ourselves, are we doing the right thing? Are we doing the right thing? That's the question we need to ask ourselves. You understand? Tí bàbá Alọ́ba ń sìn tó bá petition Wùnmí, tó petition Mama Mohbad, tó petition Àdúrà, I'm telling you the truth. It will only be on record. That is the purpose. It will only be on record. Kò sí nǹkan kan tó máa ṣe fún wọn. Àwọn 15 people ló ń gbé nínú ilé Mohbad. None of them can come out and tell us what happened, despite with all the evidence. You understand? It will only be on record if Joseph Aloba petitioned them. If truly the Nigerian government want justice for Mole, we are not going to be where we are today. But the question we need to ask ourselves, we that we are seeking true justice for Mohbad, are we doing the right thing? If we cannot go further, why are we not going further? Are we checking ourselves? Or are we petitioning ourselves? Or are we stabbing ourselves behind for no reason? This is not the time to stab one another if truly we want justice. Tí a bá ti test eléyìí, tí ò bá ti da, ẹ jẹ́ ká gbé jù sẹ́gbẹ̀ẹ́. Let's take another person. Let's try another person. Me, I believe in justice. That is why I support this justice all the way from September till now. Because à ń láti jókòó, ó dàbí ọmọ iléèwé ni tó wà ní kíláàsì tí ò paasi, kò lè lọ síwájú, kò lè lọ sẹ́yìn, ojú kan ló máa dúró sí. That's the way I'm feeling this justice for Mohbad now. But how can we help that child to move forward, to progress? Is to sit around that child and see what we can do. And when we sit around that child, will they allow you to sit around that child to help him or her to move on? You understand me? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà nínú justice for Mohbad. They are ready to spend all their penny to get justice for Mohbad. We have hundreds lawyers, barristers, SAN. Baba cannot just comes out alone and say, "Oh, gbogbo lawyer àgbáyé, we want you, I want you to help me." Those who surround you, do you give them the privilege to come to you? No one is saying the family should not be part of that team. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ẹ̀ lè yọ family dànù. The family should allow the external body to come to help them.
We are appealing to Aloba. You should allow the external body to come to help you within the family to seek for justice. Even though if they are not going to give us the justice, but it will be on the record that we seek for the justice and this is the truth. Wọn ò lè pẹ́ lórí àlééfà náà. Bóyá bó pẹ́ wọ́n máa lọ. Ìdájọ́ Ọlọ́run lè má yá kíákíá, but it will come at its own right time. Please, those who are close to Aloba should speak to Aloba. Those who close to Aloba should speak to Aloba. They should allow the external body to help this man. A kò lè jókòó ká máa pariwo lójoojúmọ́ without no action. A ti rí àwọn tó ń bàjà. The government is fighting against this man because he's seeking for justice. The police is fighting against this man because he's asking for justice. The music industry is fighting against him because he's asking for justice. His own external family is go against him, and poverty also included. That will make my 5 points. I will mute my mic so that I will allow other people to talk. Thank you very much.
Thanks. That was good submission. Thank you, Andy.
Tẹ́wọ́ sí.
Huh? Kí ló sọ? Kí ló sọ ń sìn?
Mo ní kẹ́ fàtẹ́wọ́ sí, ẹ dẹ̀ ti pàtẹ́wọ́ ọ̀hún. Àtẹ́wọ́.
Ẹ mo ti pàtẹ́wọ́. York Daddy. Ẹ̀yin náà lọ. York. York Daddy.
Ṣé wàá?